Kò tọ̀nà láti tún hú òkú akẹ́kọ̀ọ́ Chrisland fún àyẹ̀wò, ìjọba Èkó ló sọ bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ti láwọn ò ní í lọ́kàn, àwọn ò sì ní í fààyè gba pé kẹ́nikẹ́ni tún lọ́ọ́ hú òkú ọmọbìnrin akẹ́kọ̀ọ́ iléèwé Chrisland Whitney Ọmọdéṣọlá Adẹniran tó kú lójijì lóṣù tó kọjá. Wọn lẹ́nikẹ́ni tó bá dárú ẹ̀ láṣà yóò fojú winá òfin ni. Bákan náà níjọba láwọn ti gba èsì àyẹ̀wò tí wọ́n ṣe sí òkú akẹ́kọ̀ọ́ náà, àwọn sì ti ṣèwádìí lórí ẹ̀, àti pé ìwádìí ọ̀hún ti fìdí ẹ̀ múlẹ̀ pé níṣe lọmọ náà gan mọ́nà ẹ̀lẹ́ńtíríìkì tó fi kú. Kọmíṣánná fẹ̀tọ́ ẹ̀kọ́ nípìnlẹ̀ Èkó ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí lásìkò tó lọ́ọ́ ṣàbẹ̀wò sáwọn òbí olóògbé ọ̀hún, tọkọtaya Adẹniran, ní ilé wọn tó wà ní ẹ́sítéètì Ògùdù látàrí ọ̀fọ̀ tó ṣẹ̀ wọ́n náà. Adéfisáyọ̀ ní kò sí àní-àní pé ìbànújẹ́ ńlá tó ń sorí àgbàkodò níṣẹ̀lẹ̀ náà. Ó ní bó ṣe ká àwọn òbí àti mọ̀lẹ́bí ọmọdébìnrin náà lára, bẹ́ẹ̀ níjọba Èkó náà mọ̀ ọ́n lára. Torí ẹ̀ sì ni gómìnà Babájídé Sanwó-Olú ṣe gbé òun dìde láti ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí wọn. Ó wáá fi dá wọn lójú pé ìjọba kò ní í daṣọ bo ìṣẹ̀lẹ̀ náà lórí rárá. Ó láwọn tí ń ṣàyẹ̀wò sí èsì ìwádìí ìjìnlẹ̀ láti mọ irú ikú tó pa ọmọ náà, àti pé gbogbo ìka tó bá ṣẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, gígé nídà òfin ìjọba yóò gé ka náà. Bákan náà ni ẹ̀ka ètò ìdájọ́ nípìnlẹ̀ Èkó, Ministry of Justice, ti sọ pé àwọn tí ń gbọ́ fìrìfìrì kan lábẹ́nú pé àwọn aláṣẹ iléèwé Chrisland kan fẹ́ gbé ìgbésẹ̀ láti lọ́ọ́ hú òkú ọmọbìnrin ọ̀hún, pé wọ́n láwọn náà fẹ́ fìdí irú ikú tó pa á múlẹ̀. Bóyá lóòótọ́ ni wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́, ìjọba ní wọn ò gbọ́dọ̀ dá a láṣà rárá, torí ẹni tó bá ṣe é kélé agbétọ̀hún ni. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ẹ̀ka ètò ìdájọ́, abilékọ Grace Alọ́, fi léde lórúkọ ọ̀gá rẹ̀ tí í ṣe kọmíṣánná fẹ̀tọ́ ìdájọ́, amòfin àgbà Mọ́yọ̀sọ́rẹ́ Onígbàǹjo, lọ́jọ́ Friday ọjọ́ kẹta oṣù kẹta yìí ló ti ní ìwádìí ìjìnlẹ̀ àti àyẹ̀wò táwọn ọ̀jọ̀gbọ́n láti fásitì ìmọ̀ ìṣègùn Lagos State University Teaching Hospital ṣe sí òkú ọ̀hún ti fi hàn pé iná mọ̀nàmọ́ná ló gbé olóògbé yìí tó fi gbẹ́mìí mì lójijì. Wọ́n ní lóòótọ́ làwọn kò tí ì rí ìwé ìbéèrè bóyá wọ́n fẹ́ wú òkú náà láti tún ṣàyẹ̀wò sí i lákọ̀tún o, àmọ́ kẹ́nikẹ́ni tó bá fẹ́ kọrú ìwé ìbéèrè bẹ́ẹ̀ má wulẹ̀ ṣèyọnu mọ́, torí èsì ìjọba ni pé kò sáàyè fúnrú nǹkan bẹ́ẹ̀. Ó ní ìwádìí tó lọ́rìn ṣì ń tẹ̀síwájú, àwọn sì ti ń ṣiṣẹ́ nífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró gbogbo láti rí i pé ẹlẹ́ṣẹ̀ kan kò lọ láì jìyà lórí ìṣẹ̀lẹ̀ aburú náà. Tẹ́ ò bá gbàgbé, ọ̀kan nínú àwọn òbí akẹ́kọ̀ọ́ tó dolóògbé yìí, Ọ̀gbẹ́ni Adéyẹmí Adẹniran, ló pariwo sí gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n gba òun lórí ikú àìtọ́jọ́ tí àwọn aláṣẹ iléèwé náà fi pa ọmọ òun obìnrin Whitney Adẹniran lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún yìí. Bàbá yìí ní nǹkan kan kò ṣe ọmọ náà tó fi múra, tí ọkọ̀ iléèwé wọn sì wáá gbé e lọ síbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ eré ìdárayá oníléjilé tí wọ́n ń pè ní inter-house sport, èyí tó wáyé ní Agége Stadium. Ṣùgbọ́n lójijì ni wọ́n pe òun pé ọmọ náà ti kú. Ó ní àìbìkítà àti àìlámòjútó àwọn aláṣẹ iléèwé náà ló pa ọmọ yìí. Ó wáá bẹ àwọn ọmọ Nàìjíríà kí wọ́n má jẹ́ kí ikú ọmọ òun lọ bẹ́ẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.